Ọlọ́run ìyá pọ̀ sí wá ṣe tèmi fún mi o.
Gbogbo nǹkan tó ti sọ dànù láti January December yìí lẹ máa gbà á lálẹ́ yìí.
Wọ́n ní gbogbo ẹ̀yin tí a ti gbàdúrà fún, ìsìn ní ká lọ máa mú ẹ̀jẹ̀ yín wá, ẹ lọ máa jí adìyẹ aládìyẹ wá, ẹ lọ máa gbé ewúrẹ́ eléwúrẹ́ wá láti wá fi ẹ̀mí ìmoore hàn fún prọfẹ̀tì wa lórí òkè yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fàyè yín fún Jésù, ẹ má gbé ẹrù ẹlẹ́rù wá bí o.
Gbogbo ẹ̀yin tí ẹ ti fi ayé yín fún Jésù, ẹ ṣáà lọ jí ewúrẹ́ eléwúrẹ́ wá, àá gbà á.
So o fẹ́ rán mi lọ sọ́run àpáàdì.
Ẹ̀yin tó jẹ́ pé inú ẹ̀ṣẹ̀ lẹ wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣebí mo sọ fún yín pé kí ẹ má ṣojú ṣáájú fún Evangelist Ọ̀kọlà. Ṣebí ẹni òun ló jẹ̀bi, òun dẹ̀ kọ́ ló jẹ̀bi ọ̀rọ̀ ọ̀hún.
Kí ló ń sọ? O tún ti bẹ̀rẹ̀, mo ní Ọ̀kọlà ló jẹ̀bi. Mo lè yọ ẹ̀ṣẹ̀ tiẹ̀ ń bí báyìí. Gbàgbé pé mo ṣe pásítọ̀, mo lè yọ ẹ̀ṣẹ̀ tiẹ̀.
Ẹ yọ ẹ̀ṣẹ̀ tì mí, màá jẹ́ kẹ́ mọ̀ pé street girl ni mí, ìwọ ọmọ ìta sì ń gbá lórí mi.
Ẹ jọ, ṣé à ń preach ni àbí à ń jà?
À ń demonstrate fún wọn ni kó lè mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ la fìṣẹ́ fún.